We must keep producing. The U.S. African Voice dot FHF Today. The Faction. Ayodele Ayetigbo. London, Baltimore, Omu-Aran. Three-way talk points on Friends Helping Friends Today. The FHF Today. Thanks, Ma, for keeping us posted from London. How are you, Re? Lọ́n yẹn, ma. Ẹ kú ti Queen tó wàjà o. Àbí wọ́n ń dáná òkú ṣíṣe ni? Ó wà ń bẹ̀ lóòdẹ̀. One world, peace and love. That the Queen of our Commonwealth died makes all these grass we engage in bothersome. How true is it that at 96 she ate part of King Charles' kingdom before death? Ó jẹ́ ti Charles Maoye, ó lo ìgbà ti Charles, ṣòdodo ni. We are showcasing, okay, Adejoke Adepoju Akeredolu from London says, we are showcasing Nigerian jollof rice and cow meat to the outer world to show them how funeral is being done in Nigeria, especially someone of Queen's caliber. Then FHF Today says, the monarchy thing is beyond me. Then Kayede Sunday Olushoga says, there was an interview I watched where the guy Obasanjo to the canvas concerning Awolowo and Abiola. Maybe he meant to say there was an interview I watched where the guy Obasanjo, or where the guy took Obasanjo to the canvas concerning Awolowo and Abiola. He stated that what he observed about Obasanjo is that he never wanted any Yoruba man to surpass his achievements, hence his antagonistic temperament against Awolowo and Abiola. That. Dave FHF Today says, one word. Nigerians are making impact globally. A Mexican American mechanical engineer knelt down publicly yesterday, mimicking a Yoruba lady begging for a break. Maybe we can teach Europeans a little of our Dobale man pass man culture. Then Kehinde Sunday Olusoga says, this is another negative side of Africa. They may not have money for you to progress in life, but when it comes to party, money will definitely come out, particularly during burial. God day. God day. All right. The FHF Today says, I am troubled by my culture sometimes. Confused. Encounter with these Europeans hasn't been helpful either. I submit. Kayode Sunday Olusoga from Omu-Aran in Kwara State, Nigeria, says, just forget about it, sir. Setting of priority is different from culture to culture. We have a way of pushing things off to come back to it at a later time. Ọlọ́run, the FHF today. Does Ogundipe, that's pastor, make sense in that video saying as Yoruba, he is in bed with Tinubu? Does it really make sense to describe a Yoruba rooting for Obi anomaly? Kayode Sunday Olushoga says Nigerian politics is never issue based. Those commenting on it, though, have every right to do so. Freedom of speech and association that will take us back to the very starting point. Olagbara, when Babangida came up with the two political parties, NRC and SDP, and tagged them a little to the right and a little to the left, it took me only 2 weeks to understand it, that it was no movement at all. Wow. When you have a little to the right and a little to the left, it balances up. Back to square one. If we mean to progress in the country, those at the National Assembly should be courageous to ask for memorandum to go our separate ways or go back to regionalism where developments were recorded in the past. Well, I read your point, Sunday Keyede Olushoga. Why can't the lawmakers make it happen as you suggested? Ṣé wọ́n ti ṣépè fún wa ni? Ẹ mo lè bẹ̀rẹ̀ sí comment láti bíbá ẹ lọ. Ẹni tó bá fẹ́ make sense nínú tó ń lọ ní Nàìjíríà, tó bá wà níbi tí orí àwọn èèyàn ò ti pé, tí ìwọ dẹ̀ ń observe gbogbo nǹkan tí ò dáa, tó ń criticize wọn, gbogbo ohun tí ìwọ rí táwọn ò rí, ìwọ ni wọ́n máa turn around láti sọ pé orí rẹ̀ ń dàrú. Wọ́n á dẹ̀ ostracize ẹ̀ náà. Nigeria will make sense látòrí amalgamation 1914 dórí 1999 constitution. Òfo ní gbogbo ẹ̀. Wọ́n kọ àwọn constitutions yìí láti favour masses of Nigerians. Anyway, queen wọ́n ti kú nsìn. Irọ́ ni wọ́n fi pilẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé, kò tiẹ̀ ń ṣe Nàìjíríà nìkan. Ó yà èmi lẹ́nu bí àwọn ancestors wa gan pàápàá tí wọ́n báwo ni wọ́n ṣe jẹ́ kí àwọn British yìí dominate gbogbo Africa. Ẹ jọ̀wọ́, ẹ là ń lọ́yẹ̀. How was it that the British, they are weak people, any people that legislates one man, one wife as a norm, as a real deal, I think is they are weak. Shut up.
Orí speaker gan ti ń jowú statement mi yẹn. Ìyẹn bring wa to ohun tí èmi àti Kẹ́yẹdé tá ń pè ní alálẹ̀ àti alọ́run alọ́run. Torí tí a bá ní alálẹ̀, a gbọ́dọ̀ ní alọ́run, alọ́run, alálẹ̀, alọ́run. A gbà pé Ọlọ́run kan ṣoṣo ló wà fún gbogbo àgbáyé, gbogbo universes. À ń jatari ìyẹn ò sí ń bẹ̀. But níbi tí agbárí àwọn ọmọ ẹ̀dá tó le dé, èmi ti ń sọ pé inú agbárí ni gbogbo kinní wà. Gbogbo nǹkan tó wà ní universes yìí, bí agbárí èèyàn bá ṣe grasp ẹ̀ ni. Àmọ́ fún àwọn Americans, wọ́n ti claim pé wọ́n ti land on the moon. Mo rò pé 1968 nìyẹn. Neil Armstrong. Moon táwa ń wò látijọ́ pé wow, ẹ̀yìnkùnlé moon lọ́lọ́run wà náà ńgbà tá ń grow up. Àwọn Americans wá láwọn ti, àwọn astronaut wọn, wọ́n ti lọ síbẹ̀. Àwọn èèyàn wá ní wọ́n ti lọ ń dánṣẹ́ Olúwa wò. Bí ìgbà pé wọ́n lọ tìka bọ Ọlọ́run lójú ni nà. Àgbọ́rí àrírí. But àwọn kan dẹ̀ wá sọ pé bóyá Arizona bẹ́ẹ̀ yẹn náà land sí tọ́ làwọn ti land on the moon. Olójoro làwọn pípọ̀ wẹ̀, but aláti gbàgbọ́ pé wọ́n lọ síbẹ̀. Ẹ mọ̀ jẹ́ ká baṣẹ́ wọn jẹ́. Wọ́n kàn jẹ́ funfun ni. Anyway, ọ̀rọ̀ science and technology kì í ṣe issue funfun àti dúdú. Àbúrò mi kan ó gbàgbọ́ pé àwọn funfun yẹn gbígbà pé igbákejì Elédùmarè ni wọ́n, èmi ò gbà bẹ́ẹ̀. Science and technology ni gbogbo kìíní yìí. Tó bá dúdú tó dẹ̀ mọ̀ ń pa science and technology, kò sí tútù wọn náà lè pa. Kò sí tútù ò lè pa. So mo tún lè máa bá fàájì mi lọ. Ká máa kí n máa scroll lọ sísàlẹ̀. Kẹ́yẹ̀dé Olúṣọ̀gá ó ṣèwé lọ rẹpẹtẹ. Anyway, the FHF today wá ní nepotism I consider a senselessness when I consider Nigerians or Nigerians' hatred and crimes. Won't be Uhuru yet, even if Nigeria is Biafranized. How the Paris came up with Atiku, Tinubu, Obi as three main front runners doesn't convince anyone. Next 8 years will be different from past 8 years. Ladies and gentlemen, Ayodele Ayetigbo, Podcasting and Broadcasting, Ferubin, Freedom Radio Network, coming to you from our Liberty Studio, Liberty Road, Randallstown, Baltimore County, Maryland. Kò dún dáadáa.
'Cause I love you, babe.
Síbi kọ́mọ gbà sí mi. Èmi ló kàn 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 kàn. Gbà sí mi sẹ́. Gbégbé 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 gbé mi lékè. Yeah, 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 this man. Yeah, yeah, oh. Bra, bra, me, bra, me. Yeah. All right. It's okay. Yeah, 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 yeah. Yeah. Tí wọ́n bá lè ṣe, wọ́n ṣe, wọ́n ṣe. Yéra ṣe o, yéyé o. Ulila, la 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 la. Gbàsíbí, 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 gbàsíbí. Oh, la la la. Yes, I wanna play mama guitar, guitar boy, guitar man, sufe sufe taka. Ferbe, freedom, radio, radio, network, Gbàsíbí, gbàsíbí, ọmọ bèbí yẹn, ìmọ̀ ohun wọ́n. I love you. Do you love me? I love you. Love, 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 making the world to go round, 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 go to. Anything you produce, you can reproduce. Reproduction. Labor of love, papi, mommy, making love. L-O-V, love, love.
My music, music, baku, gbogbogbò, gbàngbò, gbẹ̀dúgbẹ̀dú, gbàngbò. P P P sọ, pencil, tari, lukudi, pencil, mele gbàgbé o, pencil, poison, killing, big, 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 big. Bang. I'm gonna sing my song. Bang, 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 bang. Pencil. Yes. Kills. Cyanide. Back in Zuwo. Back in Zuwo. Back. Basibi, basibi. Basong, basong. Bosco. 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 Baku. Bang, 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 bang. My music. Kó máa lóbẹ̀. Lóbé, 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 lóbé. Kó máa lóbé. Kó máa lóbé. Kó máa lóbé. Kó máa lóbé. Kó máa. All right now. Yungba, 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 baby. Yungba, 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 baby. Woo! Roar! Noise makers. All right now. Okay now. All right now. Oh yeah now. Oh yeah, yeah. My music. All right now. All right now. Kó bí owó. All right now. Okay now. This my mama music. Play wires. Táwáyà sọlọ́run. Gbòjò kò sí láyé mọ́. Ọlọ́run tẹ́ wáyà padà gbòjò máa ń bọ̀. Òjò ń bọ̀ wá. Ó ń bọ̀ wá. Lọ́la. Ó wá. Wá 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 wá. If you do well, do it and share, share with me. You cannot share what you ain't got. You ain't got jack shit. Back, boom. All right now. Okay. Thank you. Reproduction. All right, kó má dẹ̀ ti dákẹ́. Ṣé ó ti dákẹ́ àbí kò tí ì dákẹ́? Òfo òfo mi ò record jack shit. So let's see. Ó ti kò kúkú dákẹ́. Kí ni máa fọ́ ni o? Ó máa fọ́ ni o. Ó kúkú ṣiṣẹ́ lọ, ladies and gentlemen. A lè lọ sí Friends Helping Friends. Ó kú máa pa lọ́lọ́ ni, no show. Wọ́n ti dákẹ́, wọ́n ti ṣe pẹ́mẹ́, no show. Máa scroll lọ ń tiẹ̀, kò ṣe nǹkan kan. Délé Aláké, ó yá, kí lòun sọ ń tiẹ̀?
APC and 2023 presidency. The Tinubu have a different identity. Dele Alake reacts. All right. Okay. Let's hear what he has to say.
If you have high blood sugar and are over 50, try this strange brew tonight at 9 p.m.
Shara.
to cut down your blood sugar and melt stubborn fat whilst you sleep. This bedtime method is helping men and women of all ages.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Bola Tinubu especially has come under a very heated debate across the land from his supporters and those of his critics.
All right, good enough, man. Shut up. All right. Good enough. Good enough. Thank you. Good enough.